Well, a very good morning and welcome once again to my live transmission. And I welcome you on the 25th of June 2024. My name is Olayomi Koiki, one of the campaigners for Yoruba Nation and one of those that believe that Nigeria is no longer holding. The center is collapsing and it is now important that we allow Nigeria to dissolve. In the next one hour, the time now is exactly 3 minutes past 9 a.m. So within the next one hour, I'll be explaining to you why it is important and why Yoruba people should now consider to work together under the leadership of Professor Adebanji Akintoye and Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, and also the Yoruba Self-Determination Movement known as the YSDM. These three individuals are very, very important to the Yoruba struggle for our quest to self-determination. Self-determination, number one, is an inalienable right, and that right will be respected by the federal government of Nigeria and likewise by the international community. What I'm going to be showing you right now is exactly what we expect that Nigeria should have been, but since 63 years, Nigeria seems to have failed to provide and produce many Yoruba people that are Nigerians to become a successful people without going into crimes and all other things as well. So this morning, I'm going to be turning my camera around and I'm going to be showing you as many areas where we are currently right now to explain why it is important that many Yoruba people now consider to support Yoruba Nation. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tí ẹ bá tuntun tún darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí. Aago 9 òun náà ni ó kọjá ìṣẹ́jú 4 ní agbègbè Enfield Town tí a ṣeré wá ní àárọ̀ yìí láti tún sọ fún gbogbo ọmọ Yorùbá pé bí gbogbo wa ti ń pariwo pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, ìdí tá a ṣe fẹ́ kúrò ni pé Nigeria failed since the foundation and could I see any reason why we should hold on to Nigeria anymore. So for the progress of the Yoruba people, for the progress of the indigenous people, it will be in the interest of everybody to accept that during the Western Region is not exactly what we are experiencing today. Nígbà Western Region ni a rí pé àwọn bàbá Awólọ́wọ̀ wọ́n design ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ṣàǹfààní àti ọ̀pọ̀lọpọ̀ ìdí tí Western Region ṣe ṣiṣẹ́ during that time. But reason tí Western Region ò ṣe ṣiṣẹ́ mọ́ this time around is because it failed the current dispensation of a fraudulent, corrupt Nigeria that has killed the Yoruba land, that have destroyed who we are, and have converted millions of Yoruba people to criminals. Gbogbo ohun tẹ́ ń wò níbí báyìí kò kí ń ṣe gimmick. This is a live transmission in the 25th of the month of June 2025. And tí a bá ń sọ̀rọ̀ nínú broadcast, tí a bá ń polongo Yorùbá Nation, in tó ń pè ní Yorùbá Nation gangan náà ni ẹ ṣẹ̀ ń rí. In tí wọ́n ń pè ní Yorùbá Nation òun gangan náà ni gbogbo ohun tí ẹ̀ ń wò ní iwájú mi, nítorí pé Yorùbá Nation ó ní iṣẹ́ tó fẹ́ ṣe tó pọ̀. Yorùbá Nation ó pọ̀ nítorí pé ó máa mú ìlọsíwájú àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá láti Kwara State títí dé Kogi State, tí a máa fi dé gbogbo agbègbè Ondo, Ọ̀ṣun àti Èkìtì. Gbogbo àwọn tírélà tẹ̀ ń rí tó ń wọlé tó ń jáde yìí, iṣẹ́ kan ni wọ́n wá ṣe, bóyá wọ́n wá kó ẹrù ni àbí wọ́n wá deliver ẹrù. Lénìí, mo tún jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé ọ̀rọ̀ àdúrà kan ni tó wà nílẹ̀, nítorí pé a ti gbàdúrà títí fún Nàìjíríà, but Nàìjíríà ò ready láti gba àdúrà. Ilẹ̀ Yorùbá ni ká tètè gbàdúrà fún kọ́ba Elédùmarè kó fún wa gbà láìpẹ́ láì jìnnà, nítorí pé gbígbà ilẹ̀ Yorùbá ó máa mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń gbé ní diaspora láti padà sílé láti wá darapọ̀ mọ́ ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé. Ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí, màá máa sọ fún yín pé kò síbì kankan tí kò dàbí ilé. Àmọ́ bílẹ̀ Yorùbá ṣe rí lénìí, a rí pé ó padà sẹ́yìn ni, kò tẹ̀síwájú. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú tí a máa máa fi ọ̀pọ̀lọpọ̀ ibi díẹ̀díẹ̀ wọ̀n wá láti jẹ́ kó yé wa pé àfi ká kúrò nínú Nàìjíríà. Tá a bá ti kúrò nínú Nàìjíríà, We are all going to suffer the consequence of it. Gbogbo ibi tẹ́ ń rí yìí, àwọn iléeṣẹ́ ni. Tí a bá máa rí church ní bíbá, á jẹ́ African ló wá dá church sílẹ̀ sí bíbá. But for now, a rí building kankan tó sọ pé wọ́n ń ṣe mọ́ṣáláṣí àbí wọ́n ń ṣe ìjọsìn ní bíbá. Ìdí tí gbogbo bíbá ṣe rí báyìí ni pé àwọn believe pé kátàkárà, ká provide, ká produce, gbogbo ohun téèyàn máa lò, gbogbo ohun téèyàn máa jẹ, gbogbo ẹ̀ pátápátá lóríṣiríṣi lolúkálukú wọn ń ṣe. Ó wá tún wá ṣe pàtàkì pé kò sí bí ẹ ṣe fẹ́ dá gbogbo àwọn industry yìí sílẹ̀ tí kò bá ti sí security, à ń tanra wa ni. Gbogbo bí tẹ́ ń wò yìí, àwọn náà kí ni wọ́n ṣe sí? Ìjọba ìlú yìí ló gbé pé omi láti wà ní agbègbè yìí. Thames Water ló ń pe bíbà yìí, àwọn ni wọ́n ní bíbà yìí nísìn. Now, gbogbo factory tẹ́ ń rí yìí, wọ́n ń ṣe cake ni, wọ́n ń ṣe mọ́ínmọ́ín ni, wọ́n ń ṣe gúgúrú ni, wọ́n ń ṣe nǹkan kan ni, wọ́n nídìí omi látara pé tó bá lọ toilet, wọ́n gbọ́dọ̀ yàgbẹ́, kọ́tọ̀ kọ́dẹ̀ lè tàǹbà. Ìyẹn wà important. Ìyẹn ni wọ́n kọ́kọ́ ṣe láti ṣe omi fún wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́yìn tó bá wá ṣe omi fún wọn, wọ́n gbọ́dọ̀ ṣe títì, nítorí pé gbogbo àwọn tírélà ńláńlá ńlá tá à ń rí tó ń lọ tó ń bọ̀ yẹn, àwọn tírélà yẹn wà very very important pé tó bá ń drive, kó má bàa ṣubú. Nígbà tí wọ́n bá wá parí gbogbo tó ń ṣe, wọ́n wá need àwọn tó máa ṣiṣẹ́ níbẹ̀. Gbogbo àwọn mọ́tò tẹ́ ń rí, àwọn tó lọ ń wo football, àwọn tó léfọ̀n tó lé kanná, kò dàbí ìwọ tó ń play bàbá Ìjẹ̀bú, ìwọ tó ń wo football tó lówó lọ́wọ́. Gbogbo àwọn tẹ́ ń rí yìí nísìnyí, àwọn tó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ni. Ẹni tó ti resume ní àtàná wà ń bẹ̀, ẹni tó ṣe resume láàárọ̀ yìí, ẹni tó máa resume ní different time zone. Gbogbo eléyìí la ṣe wá ń sọ pé bí a bá máa rí ọ̀nà àbáyọ níbi tí ilẹ̀ ṣúdélé ní Nàìjíríà ò lè fún wa lọ́nà àbáyọ kankan. Gbogbo building tẹ́ ń wò yìí kò ń ṣe mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ ni kò ń ṣe church, factory, industry tí wọ́n ti ń produce ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun lẹ́ ń rí yẹn. Oríṣiríṣi àwọn van tẹ́ ń rí yìí nísìn, they will move and be delivering goods and services. Gbogbo tẹ́ ń rí yìí nísìn, wọ́n máa ní the driver. Tó bá jẹ́ pé iṣẹ́ tí mo fẹ́ ṣe nìyẹn, màá kọ́kọ́ lọ kọ́ bọ́ ṣe ń wa irú mọ́tò yìí, màá wá apply láti lè drive, láti lè máa ṣe delivery services. Mo sọ níjẹta àbí ní ìjọ òní lórí show mi pé ǹjẹ́ tí bá sọ pé ká bẹ̀rẹ̀ sí wá ṣe logistics látÈkó lọ sí Kwara, àmọ́ 12 midnight to 6 ni mo fẹ́ ká máa rìn, ǹjẹ́ ó possible bẹ́ẹ̀? Ọmọ Yorùbá, ẹ dìde. Gbogbo ohun tí bàbá Awólọ́wọ̀ tí kò parí tán lélẹ̀, tí bàbá wa Professor Adébánjí Akíntóyè ṣe wá ń sọ pé àfi káyàjọ dìde. Tá a bá jọ dìde, gbogbo wa máa ṣe kí ni? A máa jẹ breakfast. Lára gbogbo tá à ń sọ fún yín ni pé eléyìí ò ń ṣe pé ọ̀rọ̀ ẹnu. Gbogbo tẹ́ ń rí ní bíbá ẹn tó possible ni. Gbogbo àwọn tẹ́ ẹ rí tó park mọ́tò yìí kalẹ̀, púpọ̀ nínú wọn kò ń ṣe pé wọ́n ra off right, máa san díẹ̀díẹ̀. Ẹni tó bá wá ní owó, ó lè lọ ra second hand value. Gbogbo ibi tí ẹ̀ ń rí yìí nísìnyí, lẹ́ẹ̀kan sí, production ń lọ nínú ilé. Nínú production yẹn, wọ́n ní the staff, kò ń ṣe robot. Ẹ má yẹ káwọn òyìnbó tàn yín pé AI kan ló máa ṣiṣẹ́. For now, kò tí ì sí ọ̀rọ̀ AI. Human being ló sì máa máa ṣiṣẹ́ for a very long time, but you need the technology, there is no doubt about it. Ọmọ Yorùbá, dìde. Kí la ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation? Ṣe rí gbogbo ibi tẹ́ ń wò yẹn nísìn, bó ṣe jẹ́ kó wà káàkiri náà nìyẹn. Ìtẹ́ ń wò lọ́nkán yẹn nísìn, these are production, whatever tó o bá máa produce. Mo láì dí àǹtáwọn yẹn produce, but staff kan ló dé nísìn. Bó ṣe wà yẹn nísìn, ó lè jẹ́ driver ni, ó lè jẹ́ administrator ni, whatever it is. Ìyẹn la ṣe ń kígbe Yorùbá nation. Yorùbá nation kò kí ń ṣe pé tẹnu in tó fẹ́ mú ìlọsíwájú, ìdàgbàsókè ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá tá wa ń sọ fún wa ní òun sì fẹ́ Nàìjíríà, àwa ń béèrè pé kí ni àṣeyọrí ìwọ àti Nàìjíríà láti 63 years? Koiki Media, bringing the world closer to your doorsteps, níbi tí a ti ń gbé ètò lóríṣiríṣi nípa àwọn nǹkan tó ń lọ. Gbogbo wa la mọ̀ pa ní resources. Kí ló dé tí àwa rí resources yẹn lò? Irin lọ́tò kalẹ̀ yẹn. Bó bá máa kọ́lé, onídìírin. Tó bá máa kọ́ mọ́ṣáláṣí, onídìírin. Tó bá máa kọ́ factory, onídìírin. Every materials ta ní tó jẹ́ the raw materials, tó ń pè ní the raw materials, gbogbo materials yẹn pátápátá ló jẹ́ kó máa ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. Àmọ́ lẹ́nìí, kò sí tó ń ṣiṣẹ́ fún wa. Kí ló dé? Kí ló fà á? Nítorí pé àwọn olóṣèlú, àwọn ọ̀rọ̀ ọjọ́ ọ̀la, wọ́n ń ro tiwọn nìkan àtàwọn ọmọ wọn. À ń gbọ́ pé gbogbo àwọn olóṣèlú wa wọ́n sọ pé àwọn ò fẹ́ Yorùbá nation. Wọn ò ní fẹ́ Yorùbá nation nígbà tí 60% of Nigerians do not have jobs.
Ẹ ti wá di criminal, ẹ ti wá di yahoo yahoo. Ìyẹn la ṣe ń sọ pé in tó ń bẹ fún ilẹ̀ Yorùbá, ó tó wá jẹ tí ó tó wá mu. A ní gbogbo ń tẹ́lẹ̀dùmarè fún wa. Má jẹ́ kó tuntun ẹ pé 2027 wà lọ dìbò kankan mọ́. Ọ̀rọ̀ ìbò kọ́ leléyìí. In tó wà nílẹ̀ ní ṣe ká yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní kó má bàa dìjà, torí pé kò sẹ́ni tó ń pogun, kò sẹ́ni tó fẹ́ ogun. Àníṣe ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ṣe rí i pé inú factory kan ni mo ṣe wọ̀ yìí? Bí ṣe lọ láti bẹ̀ yẹn, mo jáde sí bíbáyìí. Àwọn tí à ń pè ní bíbáyìí, àwọn lè ní wọ́n ń ta oríṣiríṣi nǹkan táwọn builders tó fi ń ṣiṣẹ́. Kò wá síbì kan tí kò bá ti sí iná. Tẹ́ ẹ̀ bá ti rí iná lò, ọmọ, forget it. Electricity òun ló ti kọ síbẹ̀ yẹn, danger, má súnmọ́. Ẹ rántí orin yẹn, danger, má súnmọ́, 415 volt. Tó bá wá imagine gbogbo iná tó ń lò ládùúgbò yìí nísìnyí, níwọ̀nba iná tó ń lò ní bíbáyìí, wọ́n nídìí náà. Without light, imagine pé ṣé wọ́n lè máa fi diesel kó máa fi operate bíbáyìí? Àní end Nigeria and save life. Tó ti gbọ́ wọlé, share button ó share àbí? Tó bá share lẹ́lòmíràn máa rí, ọ máa rí àríṣà pé Nàìjíríà òun ni spiritual problem wa. Wọ́n ń ṣàṣeyàn, Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àjẹ́ ń mú ẹ, Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Òòrò ń jẹjẹ, Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ ń lọ ní gbogbo bíbà yìí, oríṣiríṣi nǹkan ló ń ṣe. Ó kù sí knowledge àti expertise àwọn yẹn nísìnyí. Ó ní kankan tó ń ṣe níbẹ̀, bóyá fabrication ni, bóyá kìíní. Ǹjẹ́ ọgbọ́n generator tó ń dún? Kò sí generator nítorí pé iná tó máa lò lágbègbè yìí, iná yẹn ti wà. Ṣó wá rí i pé security ó ṣe kókó, ó ṣe pàtàkì? Yorùbá nation, no going back. Àníṣe ọ̀nà àbáyọ ni pé ká end Nàìjíríà, kólúkálukú máa lọ. If we all failed to do it now, we will all pay the heavy consequences. Eléyìí nísìn, ó ṣe ń kọ́ mọ́tò yìí wà ní lánàá ní bó ṣe wà yẹn. Ó gbọ́dọ̀ mọ bó ṣe ń drive. Kò ń ṣe pé kò kàn sọ pé mo mọ mọ́tò wà. No, kò rí bẹ́ẹ̀. Àníṣe ọmọ Yorùbá, ẹ dìde. Ariwo tá à ń pa lójoojúmọ́ yìí, ẹ dìde. The longer tá a bá pẹ́, the more ni suffering àwọn èèyàn wa nílé. Ẹ̀yin diaspora ìkà, ẹ̀yin diaspora ìkà tẹ̀yin ń gbádùn, tẹ́ ń sọ fáwọn tó wà Nàìjíríà pé kọ́ má dá Koiki Media lóhùn, kọ́ má dá gbogbo àwa world media lóhùn, kọ́ má dá àwọn home based media, látara pé ìkà nìyí. Nítorí pé tẹ́ ẹ̀ bá ń ṣe ìkà ni, gbogbo yín lẹ mọ̀ pé ọ̀nà àbáyọ kan náà ni pé kólúkálukú máa lọ. Àjọṣepọ̀ àwa àti Nàìjíríà ti mẹ́hẹ, kò ṣiṣẹ́. Ṣe rí pé ibi tí mo gbà wọlé lẹ́ǹkan nìyẹn? Ẹ jẹ́ ká tún padà báyìí. Ìyẹn la ṣe ń pariwo. Ariwo ká ń pa kò ń ṣariwo pé à ń dìtẹ̀jọba. Kò sẹ́nì kankan tó ń dìtẹ̀jọba. Ìjọba gan ló ń dìtẹ̀ ọmọ Yorùbá, nítorí pé àṣeyọrí ọmọ Yorùbá, ìjọba Fúlàní ó gbẹ́sẹ̀ lé for 63 years, látara pé Britain ló ń support àwọn tí wọ́n jẹ́ kó gbẹ́sẹ̀ lé wa lórí. Ọmọ Yorùbá, dìde, má jẹ́ kó fúlẹ̀. Ọ̀rọ̀ Yorùbá nation ó ti kọjá intan sọ, àmọ́ tó o bá dìde, ó máa affect wọ. Tó ti rí pé gbogbo ibi tí mo lọ láti nǹkan nísìn, ààrí church, bẹ́ẹ̀ láàrí mọ́sálásí. Gbogbo àwọn mọ́tò tó ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, iṣẹ́ kan ni gbogbo wọn fẹ́ lọ deliver fún. Èyí tó ń lọ bẹ́ẹ̀ yẹn, ó ń lọ resume iṣẹ́. Ẹlòmíì ti parí iṣẹ́ for the day, ẹlòmíì ṣẹ̀ fẹ́ lọ resume ni. Ọmọ Yorùbá, ẹ dìde. Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́ ju pé kólúkálukú máa lọ. Eléyìí ò ń sọ̀rọ̀ à ń bá mùsùlùmí jà, à bá kìrìsìtẹ́nì jà. Àní tẹ bá lọ gbọ́ news tó ń jáde látànà, after so many years, wọ́n ti release arákùnrin kan tó ń pè ní Julian Assange. Julian Assange, ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní kó tó di pé wọ́n mú mọ́lẹ̀, látara pé wọ́n ní àwọn information kan wà tó release tí kò jẹ́ kó jáde. Julian Assange, bí ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wà lọ́nà Australia after many many years. About 1,902 days ni wọ́n fi tì mọ́lé. But lẹ́ni, Julian Assange is now a free man. Now, ìwọ tó ń sọ pé ilẹ̀ Yorùbá ò ní free, yes, ó lè pẹ́ lójú, ó lè dàbí ìgbà tẹ́ pé ẹ̀yin sọ fún wa pé ó máa wá lánàá, kò tí ì wá. Yes, tó bá rántí pé Nàìjíríà ti exist for 63 years, láti kúrò nínú Nàìjíríà kò ní come easy, torí àwọn tó ń jẹ mùlánà nínú Nàìjíríà, àwọn náà gbàdúrà pé kẹ́ lọ. Èmi àti ẹlájọ máa wá ṣe akitiyan, èmi àti ẹlájọ máa ṣe wàhálà láti lè jẹ́ kí ọ̀nà àbáyọ wà. Sórí pólúkálukú ni o lè fẹsẹ̀ rìn, o lè lo kẹ̀kẹ́, àyè kẹ̀kẹ́ wà, àyè onímọ́tò wà, nítorí pé gbogbo ń tà ń sọ yìí, Kò kí ń ṣe pé kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àmọ́ wọ́n ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n fẹ́ jẹ́ ká ṣì wà ká máa pariwo pé Nàìjíríà máa da. Nàìjíríà ò lè da, kò ń ṣèpè. Tó bá àwọn pásítọ̀ yín kọ́ máa gbàdúrà látẹ̀ní sọ́la, kò lè ṣiṣẹ́. It is lie. Business center ní bíbáyìí, business area. Wọ́n ò sọ pé mọ́ṣáláṣí area, wọ́n ò sọ pé church area, business area. Wá tajà, wá rajà. Tó bá lè set up factory, lọ establish tó bá ti níwèé. But n tí British wá ń ṣe ni pé àwọn ní kẹwàá máa ṣe odd jobs. Kí ló ń pè ní odd jobs? Wọ́n need àwọn tó máa máa tọ́jú àwọn arúgbó tiwọn. Lóòótọ́, iṣẹ́ náà ni a máa sanwó fún wa bọ̀ pé o máa wá ṣiṣẹ́ mẹkáníìkì nílùú yìí láti Nàìjíríà lórí COS, ọmọ tuntun ẹ̀dànù, irọ́ ló wà ń bẹ̀. Pé o máa wọlé yìí, àfi tó bá ní indefinite stay, àfi tí o bá ní the right gangan. Bọ̀ tó bá wá lórí student visa, kò guarantee pé tó bá ṣe tán gan, wàá tún fún ẹ níṣẹ́. Wọ́n ní kó padà lọ sílùú ẹ. Ṣé gbogbo wa la wá ní 40 million láti máa san lọ́dọọdún láti wá kàwé nílùú òyìnbó? Ọmọ Yorùbá, dìde. Ariwo tá à ń pa yìí, ariwo tó wà constructive ni, kò ń ṣariwo yàwùyàwù, kò ń ṣariwo kinní kan kinní kan. A ti ṣe 18 minutes nínú one hour tá a máa ṣe. Ẹ bá wa gbọ́ wọlé share button. Mo ní sẹ́ ọ̀nà àbáyọ kan tó wà ní pé kólúkálukú máa lọ. Enough is enough. Wọ́n ní alùbàtà ò ṣe kí ni? Ẹ bá mi parí òwe yẹn. Àníṣe kò sí bí ẹ ṣe fẹ́ máa run ní business tí kò bá ti sí security. Tútú ìdànù, irọ́ ló wà níbẹ̀. Business yẹn ò lè operate. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, olúkálukú wọn ló níṣẹ́ tó fẹ́ ṣe ní bí economy ìlú ṣe máa move. Nàìjíríà economy ti dead. Kò ń ṣe pé látòrí Tinubu bọ̀, látara pé òun ló lọ gbé Buhari wá, látara pé lórí burúkú Jonathan àti gbogbo wọn, ó lè ní wọn. Gbogbo owó tó yẹ kó invest sínú Nàìjíríà, wọ́n ti kó jẹ. Hey, ọmọ Yorùbá, dìde. Má jẹ́ kó mú ẹ ní múgùn, má jẹ́ kó sọ fún ẹ pé ó máa da lọ́la. Ìtọ́ sọ fún daddy ẹ nìyẹn, ìtọ́ sọ fún mummy ẹ náà nìyẹn, ìtọ́ sọ fún gbogbo wa náà nìyẹn pé Nàìjíríà máa da. Sórí pé National Training Center, training ó wà very very important. Ó gbọ́dọ̀ máa jẹ training ní gbogbo ìgbà, lóòrèkóòrè, fún gbogbo ibi iṣẹ́ tó bá wà. Èmi ò mọ̀ táwọn ilé ń ṣe nísìn, bí i engineer ni, bí i construction ni, whatever they are doing, ó gbọ́dọ̀ lè máa jẹ training. Ọmọ Yorùbá, dìde. Mo kẹ́yìn àgbàlagbà tẹ́ wà lórí ètò. Sórí pé àwọn truck tá à ń sọ lélẹ́yìí, àwọn FedEx, àwọn ńláńláńláńlá, Marks and Spencer lélẹ́yìí. Kó tó dá Nàìjíríà sílẹ̀ ní Marks and Spencer ti ń operate. 1884 ni wọ́n establish Marks and Spencer. Àwọn telecommunication yìí, àwọn dàbí bí ìgbà tábà ní MTN, ó dà pé àwọn telecommunication ni wọ́n. Ọmọ Yorùbá, irọ́ tó pa fún wa ti tó. Irọ́ tó pa fún ìmọ̀ àti ẹ ti tó. After 63 years, tó o bá tẹ̀ rí London rí, o ti ń rí lórí Koiki Media, o dẹ̀ ń rí díẹ̀díẹ̀ náà lọ́dọ̀ àwọn tó kù tí a jọ ń ṣe program. Ìwọ náà wo nísìnyí, ṣé Fúlàní bá mú eléyìí nísìnyí, wá pa driver? Tó bá pa driver tán, wá gba owó lọ́wọ́ ẹ̀. Ah, ọmọ Yorùbá, dìde. Ọmọ Yorùbá, dìde. Ẹ ṣe ètò yìí. Ah, ó mà ṣe o. Ah, ẹ ṣe ẹ tá bá wà nulẹ̀, ó yàtọ̀ sí tá bá wà níta. Practical leléyìí lè ń ṣe pé ẹ mo ṣe ń join the video. Èmi ò ń ṣe blogger, journalist tó máa jáde, tó máa sọ bí nǹkan ṣe ń lọ fún yín tẹ máa rí. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń pètò pé ẹ̀yin náà fẹ́ jápa, tọ́lọ́run bá rí visa fún ẹ, kọ́lọ́run jẹ́ kó rí gbà. Lọ́wọ́ tí mo ṣe post láìpẹ́ yìí, ọmọ kan ní bàbá òun ṣiṣẹ́ ẹ̀, ó ní 30 years ló fi ṣiṣẹ́ pẹ̀lú Nigerian government. Ó wá fẹ́ ṣeré lọ sí Australia àbí Austria, ó ní di Schengen visa. Wọ́n ní, "Bàbá, ẹ máa jápa ní àfún yín ní visa." Hey o, bàbá tó ṣiṣẹ́ as a part of embassy, bí ambassador tó lókè bàbá ẹ̀. Gbogbo mo ti post ẹ̀ láàárọ̀ yìí, ó wà lórí. Thank you, how are you? Iṣẹ́ ló ń ṣe lọ yẹn nísìn. Àwọn ilé ló máa wá farawé. Gbogbo wọn wà ní àwọn tó ti ṣeré lọ sí Germany nísìn wà ní Germany. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorsteps. A sì wà ní orí ìkànnì Koiki Media níbi tí a ti ń sọ òdodo ọ̀rọ̀ fáwọn ọmọ Yorùbá nílé. Once again, if you're new to the platform and you are one of those praying for Nigeria, that prayer should be diverted to your own indigenous people. Bọ́lá Tinubu mọ̀ pé tí mò ń sọ òtítọ́ ni, bọ̀ kò ní jọ fún yín. Ó mọ̀ ṣe rí gbogbo àwọn àlòkù mọ́tò tó ń gbé wá sí Nàìjíríà. Redcon yìí, mo ti mọ̀ nísìn láti 24 years. Gbogbo ibi tá a ti máa wá ń ra part mọ́tò ní kó tó move wá sí bíbá, àwọn ló máa ń gé mọ́tò. Ṣe rí gbogbo àwọn part tó ń kó wá sí Nàìjíríà tí gbogbo dọ́là tí wọ́n nísìn, inú building ló ti ń ṣe nísìn.
Wọ́n ti di bàbá billions of pounds of sterling. Ó ti di olówó ẹni tó ní. Kí ló ń ṣe? Gbogbo mọ́tò tó bá ti pẹ́ ládùúgbò àbí tí council bá ti gbé or whatever, wọ́n máa gé sí pieces. Àwọn mọ́tò yẹn ló máa ń load sínú container táwọn ọmọ Ìgbò máa ń kó wá sílé. Tọ́ọ̀ bá ti kó ti Amẹ́ríkà wá, tọ́ọ̀ kó ti Germany, wọ́n máa ń kó ti UK náà. Wọ́n ń pè wọ́n ní Red Con. Ẹni tó bá mọ London dáadáa, ó gbọ́dọ̀ mọ̀ wọ́n. Kò sí part tó bá bá débẹ̀ wá bá níbẹ̀. Gbogbo kinní tá à ń sọ yìí, ẹ́ n tó ṣeé ṣe náà ni gbogbo ṣe bóun lẹ́ ń rí nísìn, ṣe bóun náà la fi ń wọ̀nyí látàárọ̀ nísìn. Àrí mọ́ṣáláṣí, àrí church, industry, industry níbẹ̀ yẹn nísìn. Tó bá jẹ́ pé ẹ bá fund Koiki Media dáadáa ni, àwa náà wá gbalẹ̀ sí bíbáyìí, à á máa ṣe media wa, à á lè employ, à á lè gbòòrò sí. But nírọ́, ẹ fún wa lówó, ẹ dáwó, á di wàhálà. Béèyàn 4,000 bá ń wò wá, tẹ́ bá ń fún wa ní £1 1 between 6 months, wọ́n á mọ̀ pé Koiki Media àti Yorùbá Nation tí mo ní mo dúró lé tó, èmi ò ní kúrò lórí. Mo sọ fáwọn tó ń bá mi ṣiṣẹ́, tó ò bá ní bá mi ṣe mọ́, tètè tẹ̀síwájú. Tó èmi ò ní ṣe nǹkan mi ju Yorùbá Nation lọ. Ìjọkíjọ tó bá dẹ̀ bọ́ sí, má bí mi pé Koiki jọ́ ló máa bọ́ sí, ìyẹn ọkàn mi. Ìjọ tọ́lọ̀ bá ní ó máa bọ́ sí náà ni òun ló ti kọ́ sí bíbáyìí. So gbogbo ohun tá a fi ń ṣètò yìí, practical ni. Sórí wọn níbẹ̀ yẹn nísìn, production ń lọ lójoojúmọ́. Mo mọ̀ tó ń ṣe bẹ́ẹ̀ nísìn, but sórí pé àwọn driver wọn ti ń prepare, wọ́n ti ń load van, wọ́n máa ti dé látago 6. Tó bá load tán nísìn, wọ́n á máa lọ máa deliver káàkiri káàkiri káàkiri. Gbogbo ohun tá à ń sọ fún àwọn èèyàn wa lélẹ́yìí tó dìjà láàrin èmi àti yín, tó di pé Kóìkì fẹ́ gbógun wá. Ṣé mo ní tí mo lè fi jà ni? Ṣé mo ní tí mo lè fi jà tẹ́ fi ń sọ pé mo fẹ́ gbógun wá? Ṣèbí tí mò ń sọ pé kájọ ṣe leléyìí tí mo ní kẹ́ máa dìbò, ẹni ẹ máa dìbò Tọ́lá Tinubu, ẹni ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ẹ ti gbélẹ̀kẹ̀ sídìí Tinubu báyìí nísìnyí, gbogbo ẹ ti di bóòlù ọ̀yà mi. Àní Yorùbá Nation lọ́nà àbáyọ. Yorùbá Nation òun ní ọ̀nà. You're ready to eat out the road. So what do you do, if I may ask you? I'm a journalist. I'm just doing my blogging.
Okay.
So what do you, I'm not showing you yet. What do you do?
I'm a draftsman.
You a what?
Draftsman.
What is that? I don't know. Tell me.
I design steel metal work for buildings, apartments, houses.
You design? I want them to listen.
Okay, I design the metal work for any sorts of apartments, buildings, houses, extensions.
How long did it take you to train?
Well, I did a computer science degree.
Oh, you're getting there, man. Okay.
Yeah, more or less.
How many years was that in the university? Or was it 4 years course?
4 years. 4 years course, and then I did one year through Tekla, which is like a software company that for you to get used to basically with the system, and then 3 more years in civil engineering, and then Yeah, let them see.
Let them be seeing your beautiful bike. So now, I know you keep dressing up. Don't worry. Now, after you completed this program, how did you get a job?
Well, I was fortunate enough to have an uncle that was already in the business, so I just worked for the same company that he works at.
As a trainee?
As a trainee. Yeah.
How long did it take you for the training job?
It was about a year.
6 months? A year.
A year. A year.
Okay, so you're good to go now on your own.
Yeah, and then you do a performance review, and then after that it's just
So again, so if I might hear you very well, you are one of those that will look come here and do this kind of buildings and all that.
Yeah, pretty much.
How old are you, roughly?
28.
28.
28.
Are you married?
No, civil partner.
Civil partner.
It's kind of a marriage.
I understand what that means. Yeah. So you've been living with any child yet?
No, no child yet.
All right.
Probably not anytime soon, to be honest. The way the world is.
The way the world is. All right. Take care. Thank you so much for spending that little time with me. All the best.
Likewise, no worries. Enjoy the rest of your day.
Thank you so much. 28. Ó wà lára àwọn tó máa ń ṣe àwọn building báyìí. 28 years old. Òótọ́ kò tí máa rí, but wọ́n ń pè ní civil partner. Wọ́n ti gbé pẹ̀lú ọmọ kan for 2 years. Koiki Media, we bringing the world closer to your doorstep. Sórí ìwọ tó wà ń lé, 28, ò tí ì mọ ọ̀nà àbáyọ. 28, tó bá gba bíbà kọjá nísìnyí, máa fi ọ̀kadà yẹn wọ̀nyí. 28 years old, ò tí ì mọ future ẹ. 28 years old, ò tí ì mọ ohun tó fẹ́ láyé. Àwa ń pariwo pé ìran wa ti wà in danger. Bàbá Èkìtì ń pariwo, Yorùbá Wuyì ń pariwo, Àròpọ̀lé ń pariwo, Àròlé Tẹ́ǹtẹ́ ń pariwo, Ọmọlúkà ń pariwo, Yèyé Dára, Lady K, gbogbo wa ń pariwo. Òun ló pa àwọn òyìnbó tó ń rí tó ń wò mí yìí, kò sí ìtọ́kàn wọn pẹ̀lú tí mò ń ṣe. Wọ́n kọ́ máa wọ pé èwo tún lélẹ̀ wá ṣe ládùúgbò yìí. Ọlọ́kadà ẹ̀ máa kọjá nísìnyí, òun ló ń bọ̀ yìí. Take care. Òun ló ń lọ yẹn. 28 years old, Ó ti bẹ̀rẹ̀ future, ó ti bẹ̀rẹ̀ ayé. Ọmọ Yorùbá sì wà nídìí ìdí rèé, kò jẹ, ó jẹ kò jẹ. Sórí pé gbogbo ta ṣe ń wò yìí, business park, can you see it? Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Business park, sórí náà jẹ́ ń sún sẹ́yìn díẹ̀ sí kó lè rí. Èmi ni máa ṣí ọkàn yín kúrò lára Nàìjíríà. Sórí ìfẹ́ tẹni sí Nàìjíríà yẹn, ẹ èmi ni máa bàjẹ́, wàláì, èmi ni máa mú ọkàn ẹ. Sórí, ṣé wọn náà rí business park bó ṣe jẹ́ kó wà káàkiri káàkiri káàkiri? Production àwa máa lọ factory lélẹ́yìí, àfi kí Dangote máa overrun wa àtàwọn olórí burúkú olè àwọn ẹgbẹ́ ẹ̀. Àǹtabádẹ́ pariwo, wọn á ní ẹ I like Nàìjíríà. No, kí ló fẹ́ like nínú Nàìjíríà? Mò ń béèrè ní o. A ti wà ní 9:28. Èmi náà wà to time because èmi náà ní kankan tí mo wá ṣe ládùúgbò yìí ni mo dẹ̀ ń wo time ẹ̀, mo ń wo time pẹ̀lú traffic. Electric vehicle ní mọ́tò tó ń lọ yìí, Uber ni, electric ni bó ṣe wà yẹn. Tó bá ti rí green lẹ́gbẹ̀ẹ́ plate number, electric ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ọba Elédùmarè kò ní jẹ́ kó bàjẹ́ fún wa. Gbogbo ẹni tó bá ní ó máa bàjẹ́ níbi tí a bá iṣẹ́ yìí dé, Ọlọ́run máa bàṣẹ́ yín jẹ́ ni. Gbogbo ẹni tó bá gbọ́wọ́ lé Yorùbá Nation níta nínú ilé, Ọlọ́run máa bàṣẹ́ yín jẹ́, nítorí pé àwa lóòótọ́ àwa 3,000 miles away from where you are, but ara ń kan wá, ara ń ni wá. Gbogbo ohun tí a lè wá dá sílẹ̀ ní Ìjẹ̀bú Òde, ní Èkìtì, ní gbogbo ilẹ̀ Yorùbá láì yọbì kankan sílẹ̀, but látara pé gbogbo bí nǹkan ṣe rí nínú Nàìjíríà lénìí ní South West, a ní kò ṣiṣẹ́. Kí ni irọ́ tó wá ń pa fún yín tí wọ́n ń sọ fún yín pé ká lọ máa gbogbo àwọn tẹ́ ní mọ́tò tó park nísìn, wọ́n wà nínú bíbí tó ń ṣiṣẹ́ lọ báyìí. Àwọn ilé àwa ṣe tán nísìn, wá wá rí wọn ní stadium tó lọ ń wo football. Ìwọ wọn á farawé wọn. Àwọn tó ń ṣe air condition, aláwọn ọmọ Yorùbá tó good, tó good pa sórí enquiries. Tàbá ipa fẹ́ unit ni bọ̀ṣọ́lù àwa gba unit tó lówó. Nígbà tá a bá ní ẹ tẹ̀ raise owó fún wa, a ní a fẹ́ £10,000 wọn, after 1,000, owó yàn lọ sókè, ó ti há síbi tó kù sí, nítorí pé ẹ̀ ń wò pé tẹ bá fún Kóìkì lówó, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ á dolówó, àbí bẹ́ẹ̀ kọ́. Iná lélẹ̀ nísìn, danger, má súnmọ́. Tí kò bá síná, ṣe production tó ń ṣe níbí báyìí, ìwọ náà ṣáà rí, mo mọ tó ń ṣe níbẹ̀ yẹn o. But whatever tó o bá máa ṣe, ṣé tó o bá ní energy, energy làwọn máa ń pè é, tí wọ́n ní enough energy, ṣé wọ́n lè máa produce? Why are we living in denial? Kí ló dé tá parọ́? Kí ló dé? Àwọn tó ń ṣe shipping lélẹ̀, Andrew Shipping and Forward, ó lè jẹ́ gbogbo àwọn tó máa ship wá sí Africa nìyẹn. Ẹ̀hẹ́n, wọ́n ti ń package ẹ̀ because ẹ̀yin láìkẹ́ máa jẹ́ kó ship sórí fragile, fragile sórí gbogbo tó ti ready. Cyprus, mo mọ̀ bí a Cyprus lélẹ̀ ń lọ, but gbogbo wa là ń rí. So why are we like this? Sórí, how you doing? You working hard? I'm just doing my blogging, don't worry. I'm just doing my video blogging. I can see you're working hard, but I don't know whether you are being paid to work hard. Oh my God, that's what I don't like. Peanuts. How long have you been doing this? You love doing it? You enjoy it? At least. What choice have you got? You got family to look after, and you have to drink on a and oh, bills. Don't tell me about that. Oh my, it's going up. Thank you so much. Iṣẹ́ lóògùn ṣẹ́, iṣẹ́ lóògùn ṣẹ́. Lóòótọ́, ó ní kí ló máa ṣe sí, but ó sì ń san bills òun. Now, kí nìkan tí kò wá no, kí ni kò yé wa nínú pé à ń pariwo Yorùbá Nation? Mo tẹ̀ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jáde nísìnyí, but at least káṣà máa ṣe wò lọ. Kí ni kò yé yín? Ẹ Kóìkì, ẹ Yorùbá Nation yẹn kò yé, kí ni kò yé ẹ ń bẹ̀? Wá ṣàlàyé fún mi. À ń sọ pé we are locked in a system that failed every one of us. Ẹ jẹ́ n gbé kámẹ́rà yẹn wá sójú mi. A system ó fail mi, ó fail wọ, ó ti fail àwọn bàbá wa, ó ti fail àwọn ẹ̀gbọ́n wa, ó ti fail gbogbo wa. Àwa náà da àwa Gen Z kò, Gen Z ni gbogbo wa, Gen Z lèmi náà, torí àwọn bàbá wa níjọ́ náà lọ́hùn, àwọn ọmọ bó ṣe ń lo iPhone, kò sí iPhone níjọ́ náà lọ́hùn. Gbogbo wọn, mo rántí àwọn mobile, àwọn fóònù inú ilé yẹn á máa dún gírígírígírígírí. Ìgbà wọn máa pè mí lọ́dọ̀ alájà pé mumsy mi ti ń pè mí kí wọ́n á gbé call. Mumsy mi àwọn ní ẹ sọ fún pé màá pè padà in another 30 minutes. Màá wá jókòó síbẹ̀. Ìgbà míì á wọlé, ìgbà míì kò ní wọlé. Hey, ẹ rántí gbogbo àwọn olúwọlé, àwọn kan máa lọ ń pè láti bẹ̀ láti lọ sí international call.
So kí ni a wá ń sọ tí kò yé yín? Kí ni nǹkan tá à ń sọ? Business district kan ni mo ṣì wà yìí o. Bó dẹ̀ ṣe wà ní different different boroughs. Irú van tí mo ní mo lò rí lélẹ̀, mo ti drive irú van yìí rí nígbà tí mo ń ṣe logistics, exactly this same shape níjọ́ náà lọ́hùn bíi 2019, kó tó di pé a bẹ̀rẹ̀ movement yìí, táwọn kan rò pé àníṣẹ́ tá à ń ṣe. Exactly bí tèmi náà ṣe rí ni. Mo ní tail lift 2019. Mo ti drive àwọn van. Èmi tẹ̀ like van because logistics òun ni the biggest high end business tó lè ṣe tí ó lè tètè make it. Àìmọye àwọn tó wà lamẹ́ríkà, àwọn eléyìí nísìn, cake ló ń ṣe níbí báyìí. Tó bá ṣe cake yẹn tán, wàá ṣe kí ni? Wàá gbé lọ síbi tó yẹ kó lọ. Film studio níbí báyìí nísìn ẹ́. So kí la wá no, kí là ń sọ tẹ máa ní kò yé yín? Ìyẹn ni máa ń wonder. Àwọn eléyìí nísìn, film studio ni. Mo sọ fún yín pé media òun ṣe tó cheap, òun ló wọ́n jù lágbàáyé. Ẹ wá expect àwọn eléyìí kọ́ wa máa sọ̀rọ̀ Yorùbá Nation. Kí ni kàn wọ́n pẹ̀lú Yorùbá Nation? Bó ṣe máa ṣe movie sórí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní gbogbo bíbáyìí. Àmọ́ táwọn eléyìí náà ń ṣe different different activities. And when we are here saying that ẹ jẹ́ káwa náà ká ní country tiwa now, ẹ jẹ́ ní country tiwa. Tá bá ní country tiwa, we can do so much. Andrew and Forwarding Shipping yẹn náà tún lélẹ̀, travel around the world. Bó ṣe jẹ́ kó wà ní gbogbo tó bá máa fi di after ìwà nísìnyí, ó lè jẹ́ àwọn ṣọ́ọ̀ṣì ló máa bẹ̀rẹ̀ sí wọnú bíbá yìí nísìn. So what is difficult to understand? Kí ló wà nínú gbogbo tí mo sọ látàárọ̀ nísìn tó difficult? Nothing. It's just that ẹ ready. Sórí ṣe bó ṣe ọ̀rá ń jáde yẹn, wọ́n ti load ẹ̀ pa, ó ń lọ nìyẹn. Production ló ń lọ nínú bẹ̀yẹn náà. Production wá bẹ̀rẹ̀ sí ship ẹ̀ wá sí Africa. Àwa la ní kòkó, but a lè produce jack shit. Sórí bó ṣe ọ̀rá ń lọ, sórí bó ṣe ọ̀rá gbé jáde, wọ́n ti load ẹ̀ pa. Whatever tó o bá load síbẹ̀. Ah, mo ti rìn díẹ̀ náà yá, ibi àyè ò jáde, so ká padà sẹ́yìn. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ n gbójú mi wá tá a máa fi dé títì padà. Let us understand that nothing is gonna come out of Nigeria. Nothing. If you are still one of those being told that má dá wọn lóhùn o, gbogbo tó ń sọ yẹn, Nàìjíríà ṣì ní prospect, hey? Pé Nàìjíríà ṣì ní hope, ah, láago mélòó? Mò ń béèrè ní o, ní aago mélòó ní Nàìjíríà ṣì ní hope, ló ní prospect? Mo kí gbogbo yẹn, má bínú pé mo lè máa dárúkọ torí number one, mo lo glasses mi and I don't want to be straining my eyes too much on the screen. Tí bá ti jáde sí àdúgbò padà, máa tún turn camera yẹn. All these we are saying is what I called creating the first awareness. Tá bá ti wá jẹ́ káwọn èèyàn wá ní understanding, then irú election kankan ní tún máa wá sí igbá ìyá wọn. À ń lọ dìbò, àwọn ò lẹ́ ń dìbò fún? The same criminals, the same criminals that have no truthfulness in their politics. Politics ẹ̀bà àti gbẹ̀gìrì, politics tí wọ́n ṣe the right and the needful for the people, politics tí wọ́n ti fi parọ́ fún wa láti 1999 tí gbogbo wọn ti di olówó. Tó bá béèrè lé nísìn, anolówó lòun ó dà, kí ló ń ṣe tó fi dolówó? Kò mọ̀, kò ní any other thing tó ń ṣe ju pé politics. Inú politics yẹn, ẹ wo bí títì yẹn ṣe bó ṣe tẹ́ láti bíbà, ẹ wo bó ṣe tẹ́, ẹ̀yin náà ẹ wo bó ṣe lọ. Ẹ́ a dẹ̀ ní ilẹ̀ tó pọ̀. Kò ń ṣe pé ẹ mọ̀ kó tó bá jẹ́ pé a ní ilẹ̀ nísìn is a different thing. A ní ilẹ̀ tí wọ́n lè kọ́ gbogbo kínní párápárá gbùrùgbùrùgbùrù. Gbogbo àwọn ilé báyìí nísìn kò yàtọ̀ sínú ọ́fíìsì tẹ́ máa wà because open space ni wọ́n. Bọ̀bọ̀ tí mo rí lẹ́ẹ̀kan yẹn nísìn tó náà ń computer engineer tari tí mò ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọmọ 28 years old, ọmọ 28, ó ti ṣetán ní yunifásitì. Ìwọ sì jẹ́ ọmọ 28, ó tí mọ future ẹ. Àwa wá ń pariwo, ó wá ń sọ pé ká mọ tá à ń sọ. No, kí ni kí la tún fẹ́ sọ ju ilé tá à ń sọ lọ yìí lọ? Mò ń béèrè ni o, kí la tún fẹ́ sọ ju ilé tá à ń sọ lọ? You need a light, you need energy. Energy lélẹ̀. Without electricity you can't do anything. Ìlú tó ní full power supply for over more than 63 years. Energy wà important.
Energy ló máa supply factory. Tó o bá ní iná, tó o ní energy, wọ́n lè ṣe kankan. So why are we so trying to make n tó jẹ́ ká máa fà bí ìgbà tá à ń fa nǹkan kan sórí? Wọ́n dẹ̀ ti create, yes, ìlú ní security, but kò wá mí pé kó wá open factory wọn sílẹ̀, kéèyàn kan wọlé kó disrupt gbogbo business tó ń ṣe níbẹ̀. Ẹ́ mo ní mo dé Petrolex, àwọn ilé wedding gown ló ń ṣe. Ẹ kọ́ ló ń jẹ́ kí àwọn tí mo mọ̀ tó yẹ pé ẹ kọ́ tẹ̀ wọ UK, kó ló ẹ tẹ̀ wá wá irú kan báyìí, kọ́ máa produce, ká máa export ẹ̀, torí Nàìjíríà àti ṣe business nínú Nàìjíríà, ó difficult gan. Mo sọ fún yín, Future Fabrics làwọn eléyìí, Future Fabrics àwọn eléyìí náà, fabrics ni wọ́n. So I believe they are connected. Bí a tó bá ṣe tán lọ́ máa package ẹ̀, whatever táwọn eléyìí ò bá máa ṣe, I don't know, but wọ́n produce nǹkan kan ni. Ẹ̀ ṣáà ń gbọ́ táwọn machine yẹn ń dún ẹ́. So why are we making it look like n tí gbogbo wa ń pariwo tá à ń sọ yìí, nǹkan tó difficult kan ni? Kò difficult, it's just that púpọ̀ nù wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Mo rí Triple DRS, mo rí ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan ni. Mo rí Pastor Mo. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí yín. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí pé I'm not using my glasses and mo rẹ̀ fi máa strain ojú mi too much, so mo kàn rí briefly briefly náà ni. So I don't know, kò ń ṣe pé à ń ṣó àwọn kinní láti fi oppress yín. Mo ní tí Nàìjíríà bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ ni, púpọ̀ nínú wa máa ti return back home, tá a máa wá add the input wa sínú Nàìjíríà. Ṣé mọye diaspora tó ti wá invest sílé tí kò rí returns, tó jẹ́ pé ó gba loan, ẹlòmíì gbé property ẹ̀ sílẹ̀ pé kóun sáré lọ fi ṣe turn around? At the end of the day, nothing came out of it. Ó tún padà wá ń faṣẹ́ ni, ó tún padà wá ń ṣiṣẹ́ 9 to 5 ni ẹ, ó tún padà wá ṣiṣẹ́ 9 to 5. So ẹ jẹ́ ká dìde. Ẹ àwọn ilé nísìnyí, iṣẹ́ kan lélẹ̀: jetting, drain descaling, maintenance, lining, CCTV survey, plumbing, www.london-drainage.com. Mo sọ fún yín pé ó gbọ́dọ̀ ní website. Ẹ tẹ̀lé wa lórí new website wa, www.koikimediainternationalnews.com. Mo kí Mr Razak, mo kí Mr Adéwálé, Babátọ́pẹ́ Ìpàyẹ́, mo kí yín. Ẹ gbogbo ilé táwa náà ń ṣe, ṣèbó yẹ kémi lọ ṣe tí mo fẹ́ ṣe ni kí n dẹ̀ máa bá tèmi lọ. But sometimes when we just see all these things, we just want to encourage ourselves. Battery làwọn ilé ń ṣe níbẹ̀ yẹn, mdsbattery.co, the battery specialist. Aláwọn tó ní specialist nílé, ẹlòmíì ò tẹ̀ tí lọ sí yunifásitì, ìmọ̀ tó wà lórí ẹ̀. Ṣe dẹ̀ ti rí plate number yìí nísìn? Ẹni tó ní mọ́tò yìí, òun ló ní business. Nígbà tó owó bá ń wọlé fún, kò ní gun mọ́tò tó dáa. Mò ń béèrè ní o, nígbà tí business bá ń wọlé fún, kò ní gun mọ́tò tó dáa. Private plate number ní Range Rover yẹn, mo ti rí MDS. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Ṣe rí pé àrí church kankan ní gbogbo bíbá yìí nísìn? Tá a bá máa rí church, ẹ̀ á jẹ́ àwa Africans la fi máa wá fi ṣọ́ọ̀ṣì sí bíbá yìí, àwa la fẹ́ wá mọ́ṣáláṣí sáwọn bíbá yìí. So ibi báyìí mo gbà wọlé, ṣe jẹ́ ká gba bíbá yìí jáde. Ṣẹ́ṣe ni pé it is still the business park. Amazon òun lẹ́ ń wò lọ́nkán yẹn, Amazon, níbi tí wọ́n ti ń ṣe kí ni, logistics ẹ́. So nígbà tó ẹ̀ ní security, tí gbogbo nǹkan rí wọ́pọ̀ wọ́pọ̀, wóbo wòbo, tí a dẹ̀ ń sọ pé kò jẹ́ kó rí báyìí, cash and carry làwọn eléyìí nísìn. Gbogbo ní tó yẹ kó máa wọlé, mo sọ fún yín pé Nàìjíríà, wọ́n ń gbéṣu wá láti Ghana, wọ́n pè ní Ghana yam, knowing fully well pé Ghana yam tó ń sọ yẹn, àwa la ní. But nígbà tó yẹ pé Ghana lọ ti ń pack ẹ̀, pálí tọ́dẹ̀ kan sí lára Ghana ni. Ṣé o gbọ́dọ̀ sọ pé ṣèbí ó yẹ kó máa jẹ́ Nigerian yam ni? Ní Benue, iṣu wà níbẹ̀. Kò síbì kankan nílẹ̀ Nàìjíríà tó bá gbin iṣu sílẹ̀ yẹn tí kò ní wù. But nígbà tá à ní system tó ń ṣiṣẹ́, tèbí mo pé Captain John fún yín lórí live show rí, over more than 10 years, wọ́n náà máa fún wa ní owó tó ń ṣe £1 million, but tá a bá ti gbọ́ owó yẹn, a gbọ́dọ̀ máa deliver iṣu yẹn sí Spitalfield Market. Nígbà tá a dẹ̀ mọ̀ pé kò lè possible, because if they release the money, tá a rí iṣu gbédélé London, ṣe rí pé èèyàn máa di problem. Àti orí ọjọ́ tá à ń ṣe pariwo báyìí àti di scandal. Ah, Koiki èbó ti gbọ́wọ́ rí. So this is the reason why ṣòrí gbogbo àwọn mọ́tò tó ń rí ẹ, má jẹ́ kó jọ ẹ́ lójú. Ẹlòmíì máa ń lease ẹ̀ ni, á lease ẹ̀ fọdún 2, tó bá dọdún kẹta, á dá padà.
Ẹlòmíì tó bá ní owó lóòótọ́ á rà off right, but kò ń ṣe gbogbo èèyàn ló lówó. Ẹ dìde, ẹ support Yorùbá Nation ká tètè kúrò. Ọ̀nà àbáyọ nìkan kò sí. Gbogbo àwọn governors yẹn pátá, gbogbo wọn ẹ àwọn lọ wá investors kankan wá. Nàìjíríà ò ní jẹ́ kó progress. Gbogbo ẹnu mo fi sọ. Ẹ wá Amazon yẹn nísìn, ẹ oríṣiríṣi nǹkan ló ń produce káàkiri káàkiri, àfi tó bá súnmọ́ wọn. Àfi mo mọ̀ pé àwọn holdings yẹn, àwọn tó ń ṣe kitchen, because nígbà tí mo ń bá Clyde ta hustle káàkiri, holdings yẹn wọ́n máa ń deliver kitchen. Àwọn Kelly, àwọn communication ni. So I don't even know what more to add to what we say on a daily basis, because at the end of the day, everybody knows the truth, but ẹ like àwa tá à ń sọ òtítọ́. So màá jáde báyìí, mo máa ń ra epo nígbà tí mo ṣe ń drive dáadáa. So mo ti rìn náà ṣàbọ̀, kí la fẹ́ ṣe sí báyìí ẹ́? So I don't know ẹ whatever tó o bá máa ṣe ní bíbáyìí nísìn, tó o bá ní iná, kò possible. Capital àmọ́ tó ń ṣe gbogbo ẹ̀ ló ń rùn asbestos, gbogbo ẹ̀ ṣáà ń rùn balabala àtẹ̀mọ́ whatever they are doing there. Eh? So why are we being told lies, knowing fully well that Nigeria failed every single one of us? Kò ń ṣèmi ló kọ́kọ́ máa fail now. Gbogbo wa ló fail. Ó fail arúgbó, ó fail ọmọdé, ó fail everybody. Every goddamn person in Nigeria ti fail. So, and at the end of the day, what good? Mo kí ẹ ṣeun Lawal, Mr. Abiodun, mo kí yín. So what good are you still expecting from that country? Àti try. Kí ni time nísìn? 9:44. Mo ti sọ pé kò ní ju one hour lọ. Mọ́tò tó rí nísìn, èyí tó fi ń kọ́ àwọn ọmọ kéékèèké lọ sí school nìyẹn. Council ló ní wọ́n ti lọ drop wọn. So bó ṣe drop wọn tán nísìn, kí ló máa ṣẹlẹ̀? Then tó bá tún dọ̀sán, wàá tún lọ gbé wọn. Eh? So why are we like this? Kí ló dé tí ẹ fẹ́ jẹ́ ká kúrò nínú Nàìjíríà? Kí ni benefit tá à ń rí nínú Nàìjíríà? Kò benefit anybody. Yes, àwọn olówó olówó nísìn máa ṣe wedding lẹ́ni nísìn, ó máa lucky after ìyẹn mú oúnjẹ wá sórí table wa. Òun lélẹ̀ business brings down business area, business area lọ́pẹ́. Epo láàárọ̀ yìí, £1.45 fáwọn tó ń drive, diesel £1.53. Epo lẹ́ẹ̀kan sí, £1.45, diesel £1.53. Kò ń ṣe pé ó cheap. Ẹ ṣòtúrí another bus lélẹ̀ sórí parí tẹ̀ nǹkan tó lọ, kò ń ṣe the same, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, because wọ́n ní àwọn ọmọ tó máa gbé, bóyá àwọn ọmọ tó ní physical challenge, àwọn ọmọ tí à ń kọ̀ọ̀kan one or two things tó yẹ pé wọ́n ní láti lọ gbé nílé tí council support. Àwọn lè ń báṣẹ́ lọ nìyẹn. UPS lóòótọ́, UPS náà wà Nàìjíríà, but I'm sure pé a máa láwọn ibi tó máa dé àtàwọn ibi tí wọ́n nílé dé because of security. Ìlú tí security ẹ bá ti ṣe kí ni bẹ́ẹ̀ ni. Mo kí n bàbá mi Solomon odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ mọ̀ kí wọ́n ti wà lábẹ́ shed nísìnyí, so mò ń rí àwọn comment yẹn díẹ̀ díẹ̀. So kò ní sọ èmi o. Eléyìí nísìnyí ń kọ́ mọ́tò wà ní ó kàn lè sọ pé ó fẹ́ máa wa mọ́tò nílùú yìí. Èé, nílùú ọba, ó kàn máa kí mọ́tò mọ́lẹ̀ wá náà wa mọ́tò. Kí ló ó kí ló ṣòtúrì ọ̀nà dáwọn lélẹ̀. Ó di mẹ́ta council vehicle ládùúgbò tá a wà yìí, council vehicle tó ti lọ drop àwọn ọmọ sí school, because a ti fẹ́ lọ wọ aago 10 àárọ̀. One hour náà ni mo ní máa fi ṣe program yìí, so ó ti ń lọ díẹ̀díẹ̀. So ẹ dìde, ẹ jẹ́ ká jọ ṣe kinní yìí. Ẹ jẹ́ n gbójú mi wá báyìí. Ẹ jẹ́ ká jọ ṣe ẹ́. Nàìjíríà ó ti hold wa padà sẹ́yìn gan. Ó ti hold wa padà sẹ́yìn, ó ti bayé jẹ́, ó ti bọ̀nà jẹ́, ó ti bọ̀run jẹ́ gan sẹ̀, torí pé kò sẹ́ni tó dọ̀run tó padà. Eléyìí òní kankan ṣe pẹ̀lẹ́sìn tí a ti tèmi. It is just the fact that the country failed every one of us. Kò ń ṣe fault ẹ, kò ń ṣe fault èmi. Lóòótọ́, we thought we should believe and love Nigeria nígbà yẹn. Lóòótọ́, gbogbo wa, we thought and we should believe pé Nigeria is our country, but now àwa realize pé kò ń ṣe àjẹ́ àti oṣó ló ń lé wa. In tó ń lé wa ní country tó ń pè Nàìjíríà, òun ní àkóbá àdábá. Ẹ lọ wo ẹni tí mo post tó ní bàbá òun, after 30 years service fún Nigeria federal government, ó apply fún Schengen visa, wọ́n ní bàbá yẹn fẹ́ jápa.
Wọ́n ní bàbá yẹn fẹ́ jápa, whereas ọmọ British bá fẹ́ travel nísìn, kò ní máa ronú visa. Má bínú, ọmọ British bá fẹ́ travel nísìn, kò ní máa ronú visa because visa kan ní problem ẹ̀. So why are we then like this? Èwo lélẹ̀ tó ṣẹ̀ ń dé tó ní "What is your plan?" Ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní. Ẹ farabalẹ̀ o, ẹ bá mi sọ fún nínú comment section, torí a máa ń tẹ̀síra wa lójú ní bíbá yìí o. What is my plan? Kí ni plan tẹ̀yìn náà? Torí tó bá ti wọlé bẹ́ẹ̀ yẹn, àmọ́ orúkọ yín nísìn, ẹ gbójú yín síta. Èmi lèmi gbójú mi síta nísìn ní "What is my plan?" Kí ni plan tiwọ́ náà? Tẹ́ bá mi sọ fún nínú comment section. So kó tẹ̀ jẹ́jẹ́ o, torí màá lé ẹ mú ni o. What is your plan bí ti báwo? Plan tèmi ni pé kí n create awareness. Bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ má gbọ́, èyí tẹ́yìn náà bá lè ṣe ni kẹ́ ṣe. So because ẹ rò pé àwa tá à ń gbójú síta púpọ̀ nínú yín nísìn, fake account lẹ́ ń lò, kò sẹ́ni tó mọ̀ yín. Èmi nísìn, mo lè pa gèrè pé mo fẹ́ lọ Nàìjíríà. Ẹ̀yin nísìn, púpọ̀ nínú yín sì lọ Nàìjíríà. So tẹ bá wá sórí platform, ẹ farabalẹ̀. Tẹ bá fẹ́ mọ̀ nípa Yorùbá Nation, ẹ lọ sórí koikimedia.com. Gbogbo tẹ fẹ́ mọ̀, ó wà níbẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn videos mi. So ọ̀rọ̀ "What is my plan" kọ́. A ní leader, a ní follow, a ní leader tá à ń tẹ̀lé. So à ń tẹ̀lé àwọn leaders wa ni. So ọ̀rọ̀ pé what is the plan yẹn, ẹ lọ sórí ìlànà àbí kẹ lọ sórí ara, kẹ lọ sórí ysdm.org on Koiki Media. You will find all the information that pertain to Yoruba Nation movement. Gbogbo ntẹ bá fẹ́ mọ̀ pátá àti analyze ẹ̀ lórí Koiki Media channel. So ẹ bá ti lọ sórí Koiki Media, kẹ́ máa tẹ̀lé wa, gbogbo ntẹ yẹ kẹ́ mọ̀. We have everything from the manifesto. Everything has been laid down, but it's entirely up to Yoruba people to accept and believe it. But pé ká lọ máa jójó TikTok, ọ̀rọ̀ TikTok kan ló wà ńlẹ̀ o. Ọ̀rọ̀ n tó wà ńlẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. So tẹ bá fẹ́ mọ̀ nípa, tó bá yẹ pé genuinely ní question tẹ béèrè, tẹ fẹ́ mọ̀ nípa Yorùbá Nation, tó bá yẹ pé ẹ gbọ́ rí tẹ́lẹ̀, yes, we want people to ask question. So ẹ lọ sí platform wa, gbogbo tẹ fẹ́ mọ̀ nípa Yorùbá Nation movement, it is laid down. Tẹ bá lọ sórí Koiki Media International, www.koikimediainternationalnews.com, ẹ lọ sórí ibì kan tí mo pè ní Yorùbá people. Tó bá yẹ pé truly and truly you are one of those that want what we are talking about, kẹ́ lọ download the 95 page of what Baba Akintoye wrote tó ń pè ní The Good News, the Prosperity for the Yoruba People. 95 page document. Oh, it has laid down everything that we need to know about why we should exit Nigeria. So I believe that has answered the question. Kò ń ṣe pé abára wa jà, but I always just want sometimes to clear things out. It's not about me, it's about every one of us. Èmi kọ́ ni leader. So a ní leader, a dẹ̀ lè ní leader méjì. Bàbá Akíntóyè ni à ń tẹ̀lé. Anybody tó bá náà wọ́n tẹ̀lé Bàbá Akíntóyè, irọ́ ló ń pa. O lè lọ dá tiẹ̀ sílẹ̀, kò sẹ́ni tó sọ ẹ̀pọ̀n ẹ̀ mú, but o ò lè ṣe tí Bàbá Akíntóyè ń ṣe, o ò dẹ̀ lè ṣe tí Ìgbòho ń ṣe, especially ẹ̀yin tẹ́ jókòó sí diaspora, tẹ́ máa níwọ̀ ọmọ ṣe. Ẹ padà lọ sílé, kẹ́ lọ darapọ̀ mọ́, kẹ́ get out. Ẹ padà lọ sílé. It is very easy láti máa jókòó sí inú comfort zone yín, kẹ́ máa criticize àwọn bàbá yẹn pé wọ́n mọ̀ ṣe. Eléyìí tó ń lọ bẹ́ẹ̀ nísìn, bí ó lọ rajà ni, bí ó lọ deliver ọjà ni. So a ti wà ní 9 minutes. Mo try gan. Ibi tá a ti gbà wọlé ní àgbà bíbá lọ, a lọ round, àrí mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ la àrí church. Gbogbo ń ta rí, ẹ lè bá mi confirm ẹ̀ pé Kóìkì, gbogbo ohun tí o fi wọ̀n wá láàárọ̀ yìí, business environment ni, business environment tó dẹ̀ employ àwọn èèyàn. Ẹlòmíì, òun employ wọn directly, ẹlòmíì oríṣiríṣi employment ló wà nílùú yìí náà. Self-employed wà, ìwọ ló máa lọ máa ṣe tax ẹ pẹ̀lú government. Lẹ́ẹ̀kan sí, business area ni mo gbé yín wá. Mo kí ẹ easy, ó wà lórí ètò sí lórí ètò. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ibi tẹ́ bá wà, ẹ̀yin tẹ́ ṣì ń sùn, ẹ̀yin tẹ́ máa padà dìde. But bí gbogbo yín ṣe wá ń wo program wa, ní tó máa ń yà wá lẹ́nu ni pé mo kí àwọn tí kò ń ṣe pé à ń ní Gbogbo èèyàn ló gbọ́dọ̀ fún wa, but if everybody is contributing, ten chipping, ó máa jẹ́ kí a lè ṣe mọ́. Owó ní kẹ̀kẹ́ ẹ̀yìn rere. Ẹ jẹ́ n gbójú mi wá bìkan, mo ti fẹ́ end broadcast yẹn. Kò sí tèmi náà wá ṣe ládùúgbò yìí, mo gbọ́dọ̀ ṣe ní kíákíá, ọ̀nà mi sì jìn. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, owó ní kẹ̀kẹ́ ẹ̀yìn rere. Mo kí bàbá wa Stephen Idowu. So what we are saying is that mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fatoki. So ẹ chip in, especially ẹ̀yin tẹ́ jẹ́ diaspora, ẹ chip in, ẹ chip in kẹ́ support wa. It will help. Apart from kó máa help ìrìn àjò yìí from the platform tẹ́ believe in, àfi tẹ́ bá believe in it. If we have over 5,000 people watching us, your contribution will be going a long way. Gbogbo pé a fẹ́ máa ṣe nǹkan kan yẹn, ẹ kàn rí pé wọ́n máa sọ pé, "Ah, wọ́n máa ti ṣe kíní, ta ló ṣe wá ní?" Àwọn kò ń ṣe gbogbo nǹkan náà la máa dúró pé kí YSDM wá ṣe. YSDM is just the structure, but àwa náà láwọn kankan tá lè máa ṣe. But nígbà tó o bá sówó, how do we do it? So the only thing tá a lè ṣe náà ni pé ká kàn máa fi gbogbo ohun tó ń lọ lẹ́yìn àti níwájú ká máa fi wọ̀n wá. So kò ní jù bẹ́ẹ̀ lọ ní àárọ̀ yìí. I was very right. Mo ti ṣe exercise nìyẹn, èmi gan ti sweat, mo mọ̀ pé mo sweat. Àdúpẹ́ fọlọ́run, kò ní bàjẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá, wọn ò ní gbà mọ́ wa lọ́wọ́. Àwa lá nílẹ̀ wa, kò sẹ́nì kankan tó máa gbà mọ́ wa lọ́wọ́. Ó rà pé kànáà kan wà níbẹ̀, wọ́n rùn burúkú burúkú bíi ìgbẹ́ tó máa ń yà sí Nàìjíríà káàkiri. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ń yàgbẹ́, so bóyá nǹkan kan ti go wrong. So bó ṣe jẹ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí Mr. Yakubu Razak, mo kí yín lẹ́ẹ̀kan sí. Thank you so much, technology system. Ó ní Yorùbá are very smart people. We only have two betrayer among us. Well, kò síbi tí kò sí betrayer. Wọ́n betray Jésù gan sef. So there's nothing new about that. But let us just, let's come together in one uniform and we can succeed. Let me show you one more last lap because I'm at end there. So I have already done 52 minutes or 53. So what I'm gonna be doing now is just show you just about another one more minute. As you can tell, all these vehicles, everybody has a role to play. Everybody has a job to do, and they are out there. Mọ́tò council to lele tó ti lọ drop àwọn èèyàn, making his way back to the council office and wait till afternoon. And on that beautiful note, mo sọ pé ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Honourable, àròlé á ní honourable, bẹ́ẹ̀ ṣe ń ná lọ́dọ̀ tèmi náà lẹ́ ná sí gbogbo ibi tí ẹ yẹ kẹ́ ná sí. Ẹ̀yin tí ẹ ní tẹ́ ń sọ pé, well, a ní support yín ẹ nítorí pé a ti support yín rí, a rí result, no problem. Tó bá yá, Ọlọ́run á gbé àwọn aláàánú tó dáa wá gbé wọn dìde láàárín wa láti lè jẹ́ kírìn àjò yìí kó tẹ̀síwájú. Mo sọ fún yín lánàá, Conservative government, wọ́n fẹ́ £19 million láti fi run election. Election yẹn kù 9 days. £19 million ń ṣòwò kékeré. Táwa bá nírú ẹ̀, tá bá nírú ẹ̀, ẹ̀yin náà máa mọ̀ pé nǹkan ń bẹ tí ó lè ṣeé ṣe. Mo ti ń gbọ́hùn ambulance àbọ́lọ́pàá. Ẹ jẹ́ ká wo ètò jẹ́nu méjèèjì. Ambulance, a máa lọ rescue àwọn èèyàn níṣẹ́ rí. Ó ń lọ nìyẹn, ó ń lọ save ayé èèyàn nìyẹn. And this is all what we have been calling for, and this is all what we have been saying. It is possible, it is doable, but it is entirely up to every single one of us to make effort. I am playing my own role. Tolúkálukú bá play role tiẹ̀, àdébi tá à ń lọ lágbára Ọlọ́run. Má sọ pé role tí èmi ń play, ìwọ náà fẹ́ play. You can do something different and we will all get to our final destination. Mo kí mumsy tó bí mi, ẹ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé láì fi ẹnìkankan sílẹ̀. So once again, enjoy the rest of the day. Tá bá tún pàdé la pàdé. If you are not getting notification, kò ń ṣe fault mi. Ah, kí ló dé alákàdá ìṣe sùúrù bíi ti Nàìjíríà? Ṣe rí pé ẹ̀gbọ́n tó ń pa horn pán pán pán, wọ́n ti fi horn ba tolúwẹ̀ jẹ́ tó bá yẹ pé Nàìjíríà ni. So that is what it is. Once again, a very good morning. Ẹni tí bá dárúkọ, ẹ má bínú. Like I said, òòrùn wà nígboro. Ṣe rí pé òòrùn yẹn ó ràn rẹpẹtẹ ni, energy tó dáa ni àwa dẹ̀ need it this time around. So kódà a ti wà ní beautiful weather wa, slippers gan lèmi wọ̀ jáde ńlé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá. Have a very good day. Bye for now.